Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Bó kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi pé ẹ káalẹ́, ẹ káàsán. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ fi rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ikú kí ò ní wá gbèsè. Hey! Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó ti restructuring, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó ti pé Nàìjíríà gbọ́dọ̀ wà restructured ní pé restructuring ló lè pay wa. Dey play, restructuring ò lè pay wa o. Bẹ́ẹ̀ ni, nítorí wípé gbogbo àwọn tí wọ́n gba ìjọba lọ́wọ́ àwọn Haúsá, àwọn náà ni wọ́n á tún fẹ́ wá lo irú jìbìtì yẹn àti irú ọgbọ́n yẹn fún wa lórílẹ̀ bàbá wa tá ò bá ti bí ìṣáná kíyèsí ògùn. Gbogbo àwọn tí wọ́n ṣerú iṣẹ́ láabi yẹn, àwọn ni wọ́n máa tún fẹ́ wá tí a bá tètè paná ẹ̀ láti sìn. Kẹ́ ẹ lè mọ̀ wípé ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀ pé irú tó ṣe fún wọn ní North ni wọ́n máa fẹ́ ṣe fún wa ní South ń bí báyìí. Bẹ́ẹ̀ ni, n tó fi lè mú kí Chief of Defence Staff tó fi lè jáde, tó fi sọ̀rọ̀ wípé ṣẹ́ láwọn ará bíi wọn ò ń ṣe é nà fún àwọn ará bíi ò ṣe é fààyè gbà, tó fi lè mú kó sọ̀rọ̀ pé wọn ò ń ṣẹni tó lè dúró tì, kẹ́ ẹ lè fi mọ̀ wípé kò sí nǹkan gidi kan lára àwọn Fúlàní. Ṣe mọ̀ pé òye ọpọlọ wèrè tí wọ́n fi mú wọn nìyẹn? Ẹ̀sìn. Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn ni wọ́n fi mú wọn wọ ní ìlú North lọ́hùn. Ẹ̀sìn ló fi mú wọn, tó dẹ̀ jẹ́ pé wọ́n fi gba ilẹ̀ wọn. Kódà àwọn tó wá dominate ibẹ̀ dé pé gbogbo àwọn ilẹ̀ Haúsá, àwọn ará bíi ni wọ́n di ibẹ̀ mú. Pàápàá gbogbo lẹ́bẹ̀, àwọn ni wọ́n di ibẹ̀ mú. Ẹ wá mọ funniest thing, àwọn ará Fúlàní, wọ́n máa ń wora wọn bíi pé wọ́n molest wọn. Ní gbogbo ìgbà tó bá ti lè wá síta báyìí, wọ́n máa ń wora wọn bíi pé wọ́n ń rẹ́ àwọn jẹ. Wọ́n máa ń wora wọn bíi pé bóyá wọ́n tàbùkù bá wọn. Ṣùgbọ́n ìbéèrè tèmi ni wípé, ẹ jọ̀ọ́, ṣé Fúlàní ṣó wà nínú ẹ̀yà tó gba òmìnira fún Yorùbá, tó gba òmìnira Nàìjíríà? Ṣé Fúlàní ń bẹ nínú àwọn ẹ̀yà tó gba òmìnira Nàìjíríà? Torí àmọ́ ibi tá a já sí báyìí, báwo ni Fúlàní gan ṣe come into picture? Torí ńgbà tó máa gbé ìjọba, tó máa gbé òmìnira lẹ̀ fún Nàìjíríà, Yíbò, Haúsá, Yorùbá, wọn ò ṣèṣì dárúkọ Fúlàní o. Kí wá ló dé tó fi jẹ́ wípé níbo la ti kó sọ́wọ́ tó fi jẹ́ pé Fúlàní fi wá ń darí, tá fi wá ń jókòó negotiate pẹ̀lú Fúlàní? Kí ló dé tó fi jẹ́ pé Fúlàní ló ṣẹ̀ṣẹ̀ wá ń darí ọ̀pọ̀lọpọ̀ nǹkan? Now, ilẹ̀ Haúsá tó jẹ́ kó tún tí ẹ káwọn yẹn gan jalágbára bẹ̀, Fúlàní tún mú wọn, ó tún lé wọn bọ́lẹ̀. Àwa di ní tó yẹ pé à ń bá Fúlàní sọ pé kọ́ fún wa láyè tiwa. Àti bẹ̀rẹ̀ àkọ́kọ́, níbo ni Fúlàní ti gbà tán mọ́ wa? Kódà ìgbà tí wọ́n máa fún Nàìjíríà ní òmìnira, níbo ni Fúlàní? Ẹ wá wò ó, àwọn Fúlàní ti wá di nǹkan tó dominate gbogbo Nàìjíríà pátá. Ok, bí àpẹẹrẹ Ganduje gan, tẹ bá wò dáadáa, ọmọ Fúlàní ni. Láwọn tó jẹ́ pé minor kínní ni wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀, láwọn tó jẹ́ pé wọn ò kà wọ́n kún nǹkan, wọn ò kà wọ́n kún nǹkan tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n sí ẹ lọ́wọ́ wọn, wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀. Vice president Nàìjíríà, Fúlàní ni. Tó jẹ́ igbákejì Nàìjíríà, Fúlàní ni. Ẹ wá wo bí wọ́n ṣe dìde, ẹ wo bí wọ́n ṣe dìde. Ó wá di ohun tá a ṣẹ̀ṣẹ̀ wá ń pera wa jókòó pé ẹ dákun, ẹ má pa wá mọ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú yìí. Kí wá ló wá dé? Ẹ̀yin náà wá wò ó. Bàbá Tinubu, ẹ ń gbìyànjú o, àrípẹ́ ń gbìyànjú, ṣùgbọ́n ṣé ó wá di ìgbà tí a tó máa fẹ̀mí rẹ̀mí ká tó lè rí pé a gba òmìnira wa? Kó ṣe wá di ìgbà tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ máa torí wọ́n ti sọ rí pé ẹni tó bá ààrẹ tó bá máa tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe á di tó máa fẹ̀mí ẹ̀ rà. Ẹ̀yin náà wò ó, ṣó dìgbà tá a bá tún sọ ògo nù ńlẹ̀ Yorùbá, tá a dẹ̀ mọ̀ dáadáa dáadáa pé lẹ́yìn 50 ọdún míì? Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú o. Ṣùgbọ́n tá a bá fẹ́ sọ, ẹ mọ̀ pé gbogbo àwọn tó máa ń campaign ló máa ń lá agenda. Ìbéèrè tèmi ni pé, ṣé Fúlàní ní agenda? Ó jẹ́ kó ní agenda tó yẹ pé ó máa fi support Nàìjíríà Débi pé ó máa fi ti orílẹ̀-èdè Nàìjíríà síwájú, ṣùgbọ́n wọn ò ní ibi tẹ́ ẹ ti mọ̀ wípé wọn ò wulẹ̀ bìkítà nìyẹn. Now, ẹ wá sọ sí wípé ó máa ń jẹ́ kí àwọn Fúlàní máa ń ríra wọn bíi pé bóyá wọ́n molest wọn. Láàárín èmi àti yín, ṣé Fúlàní ló molest wa ni àbí àwa là molest Fúlàní? Ṣé pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń pa wá yìí? Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni, up Yorùbá Nation, no going back. Òmìnira pátápátá kúrò nínú Nàìjíríà, òun ni àwa ọmọ Yorùbá ń fẹ́ o. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe é, òun nìkan ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation now now, no going back. Ọlọ́run Olódùmarè á gbà wá o lọ́wọ́ àwọn ẹni ibi wọ̀nyí láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni, Ògún kò ní kọ̀ wá o láṣẹ Èdùà. Yorùbá Nation la fẹ́, no going back. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbọ́, wọ́n tún sọ pé Senator Ahmadu Sheriff, governor of Borno State, is the founder of Boko Haram. No be me talk am o, don't come for me. Ọlọ́run yóò gba àwa mẹ̀kúnnù sílẹ̀ o lọ́wọ́ ìjọba àjòjì. Yorùbá Nation must be free, no going back. Yorùbá Nation la fẹ́. Let there be rally in Yoruba land for our people to be aware of Yoruba Nation. Bẹ́ẹ̀ ni o, kí rally tá a sọ pé ó ń bọ̀, ó sì ń bọ̀, tó jẹ́ pé all over ó máa milẹ̀ tìtìtì, because we really want our nation to stand, and our nation is Yoruba Nation. Òmìnira wa òun ló jẹ wá lógún. Yorùbá Nation ni o. How can we be slave forever? Èyí tá a ṣẹrú ti tó, ẹ jẹ́ ká jí. Ṣẹ́rí, àwọn Haúsá lè gbọ̀dẹ̀ nígbà yẹn, àwọn Haúsá lè gọ̀, wọ́n lò ó fún wọn ni wọ́n gọ̀, ṣùgbọ́n kò ṣe bí tàwa Yorùbá. Yorùbá Nation la fẹ́, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, gbogbo àsòdì sí òmìnira àti dídádúró àwa Yorùbá, bẹ́ẹ̀ ni o, kò ní bá orílẹ̀-èdè wa dúró. Bẹ́ẹ̀ ni, àmín. Ọlọ́run Olódùmarè á wà pẹ̀lú wa. Yorùbá Nation la fẹ́. We want our total freedom, total separation from Nigeria. Bẹ́ẹ̀ ni, there is nothing good in one Nigeria. Divide Nigeria, let everybody go. Bẹ́ẹ̀ ni o, divide Nigeria because we are no more slaves, to save a lot of souls. Ẹ wọ ìyá mi, bàbá mi, ẹ bá wa gbé wọ gbòòrò ayé, ẹ jẹ́ yí àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation ti dé o láti gba òmìnira. Òmìnira wa sì ní kókó. Ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yí àwọn èèyàn pé Yorùbá Nation ni o. La fi sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.